Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Yeah, good evening. Yeah, good evening. Ẹ kúrọ̀lẹ́. A kò ní láàárọ̀ yẹn a ṣe chat, a kò replay one of the chats lórí one of our pages, sorry. And mo ká Lizzy Anjorin mọ́bì kan nítorí gbogbo ọ̀rọ̀ tí ó bá sọ, gbogbo ẹ̀ náà ni ó máa ń ní èsì. Kò ní ìdí ká wá èsì ẹ̀ kiri, àrọ́wọ́tó ni ó wà. Àbí a bá ṣe ń wọlé, ẹ jọ̀ọ́ ẹ máa bá wa share. Because eléyìí wà very important pé ká rán létí. Abímbọ́lá Olúfadé ṣẹ́wàmà ṣe rí recharge card yín. A nídìí láti máa wá kiri. And so bí mo ṣe gbọ́ part tí mo kọ̀ gbọ́ yẹn, mo wò ó pé èsì wà fún. Ìwọ náà rí àwọn èsì yẹn. Ṣe rí àwọn nǹkan tí Lizzy ò jẹ́ tí ó máa ń pè rẹ̀ láti ọjọ́ tó ti pẹ́. Òun nìkan kọ́ ló máa ń pè rẹ̀ bẹ́ẹ̀ o, wọ́n pọ̀ lórí mídíà o. Òun ló fi jẹ́ pé motivational speakers àbí motivational speakers ni wọ́n fi pọ̀. Ìmí àá di motivational speaker látara pé ó ń wọkọ̀. And ìmí àpẹẹrẹ ní nǹkan tí ò jẹ́ látara pé ó ń wá nǹkan kan. Especially àwọn tí wọ́n máa ń sọ ọkùnrin àti obìnrin pọ̀, wọ́n ní àwọn ń ṣe matchmaking. Ẹni tó ń ṣe matchmaking tó ò níyàwó, ṣé mọ̀ pé òun náà ń wá èwo ló dáa jù nínú àwọn obìnrin? Elizabeth Ọládìran ẹ̀rọ̀mà. Obìnrin tó bá da, tó bá rí pé eléyìí potential ni, òun náà ò ní filẹ̀, àwa bó ṣe máa fẹ́ ni. Èmi gan borí nítorí pé ó ń wọ́kọ̀.
And ìdí tí ọkùnrin míì ṣe máa ń kó sọ́wọ́ nìyẹn. Torí nǹkan tó fẹ́ sá, ọkùnrin míì á wá lọ máa blame ìyàwó ẹ̀ ní pé, "Ah, orí lágbájá ni, orí nǹkan tó sọ, àmọ́ mọ̀ pé irú obìnrin bẹ́ẹ̀ yẹn ṣì wà láyé." Mẹ́wàá ẹ̀tàn ni. Ẹ̀pọ̀n lẹ́yìn tó o bá fẹ́ tán ni wàá mọ̀ pé ẹ̀tàn ni. Then ọ̀rọ̀ kan tí Lizzy Anjorin sọ, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ àti 100, ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Tó mú mi wò ó pé à ọ̀rọ̀ yìí nìdí sí, torí kò sí ọ̀rọ̀ tí Lizzy Anjorin sọ tí ò ní èsì. Bóyá èsì tó ti filẹ̀ tẹ́lẹ̀ ni o, àbí ìtaṣẹ̀ ń rí sìn. Ó sọ ọ̀rọ̀ kan, ìwọ náà máa gbọ́ ò, jẹ́ ń wo spíkà mi náà. Ìwọ, mo fẹ́ ká jọ gbọ́, mo máa play ẹ̀. No. Ọ̀ ń bọ̀. No, mo ń bọ̀. Gbẹ́nà ẹ̀ sàn Lizzy, mo ò tí ì ní kó sọ̀rọ̀. Spíkà yẹn ò tí ì tó dáadáa. Màá gbọ́ o, mo fẹ́ kó o fi etí balẹ̀ kí wọ́n náà internalize ọ̀rọ̀ tí ó ń sọ. Ó yá, máa gbọ́, ó yá.
Throughout my lifestyle, throughout my life.
Ó ní throughout my life. Ó ní gbogbo ìgbésí ayé òun. Máa gbọ́ o.
I settle down with Ààrẹ. Ṣé mo gbé wayward life?
Ó ní kóun tó settle down pẹ̀lú ààrẹ bíríkìlà, ìyẹn Láti. Ó ní kóun tó settle down pẹ̀lú ààrẹ bíríkìlà, ìyẹn Láti. Ó ní ṣóun gbé wayward life? Ìbéèrè tó bi wá nìyẹn. Ó ń bi wá àwọn ọmọ Nàìjíríà. Apart from pé àwọn aṣọ skimpy skimpy yẹn pé wọ́n fi ń nọṣẹ́ ni, máa gbọ́, wọ́n ṣáà máa gbọ́. Ó ní kóun tó settle pẹ̀lú ààrẹ bíríkìlà yẹn Láti. Ó ní ṣé òun gbé wayward life? Okay.
Ṣé mo ń kọ́kùnrin kiri?
Ó ní ṣóun ń kọ́kùnrin kiri? Ìbéèrè àkọ́kọ́, ó ní ṣóun ń gbé wayward life? Ìbéèrè kejì, ṣóun ń kó ọkùnrin kiri? Ó yá.
Ṣé mo gbé àlè?
Ó ní ṣóun gbé àlè? Ẹ jẹ́ àtúbọ̀.
Online. Ṣé mo wá dó àlè àbí mo wá kiss àlè lórí public?
Ó ní ṣóun wá dó àlè lórí public domain? Ìyẹn ò possible náà, mo ò tí ì dáhùn ìbéèrè o. Àti rẹ ni tó wá dó àlè lórí public pé wá dó àlè. Ṣùgbọ́n jábàgbà.
Lè yín rí. Ṣé mo ń sorí burúkú kiri lórí public domain?
Ó ní ṣóun ń ṣorí burúkú kiri lórí public domain? A ní bẹ́ẹ̀ ni. Ibi tí màá ti bẹ̀rẹ̀ answer mi tí màá ti bẹ̀rẹ̀ answer sí béèrè tí ó béèrè ní pé tí wọn náà bá wò ó, tí gbogbo ọmọ Nàìjíríà náà bá wò ó pé ṣóun ṣe orí burúkú kiri lórí public domain, mo mọ̀ pé 99% or 99.5% á sọ pé bẹ́ẹ̀ ni.
Ṣórí àwọn dummy tí wọ́n ń tẹ̀lé ẹ̀, àwọn yẹn ní 0.5 tó wà ńbẹ̀. Because tí èèyàn bá wá sórí social media tó gbógun wá, ẹni wá sórí social media tó wá ń pa ẹdìyẹ bó ṣe wọ̀n ẹ́, tó ń dá ẹdìyẹ lóró, tó kàn ń já ọrùn wọn, orí burúkú ni. Ẹni bá wá sórí social media, ó wá kó píkṣọ̀ àwọn ọmọ àtọmọ àti ìyá, ó wá kó gbogbo ẹ̀ jọ, ó wá ń lu ṣẹ́rẹ́ lé wọn lórí pé wọ́n gbọ́dọ̀ kú ni. Èyí tó bá kú, nǹkan báyìí ni kò ṣe, nǹkan tí ò da, orí burúkú ni wọ́n ń pè é. Torí tí èèyàn bá wò ó pé ta ló ń ṣerú nǹkan báyìí, wá ní olórí burúkú mà ní. Ibi tí mò ń lọ kọ́ nìyẹn o. Tí a bá pàdé ẹ̀ nígbà tí a kó píkṣọ̀ wá, tá a ní òun ṣe náà, òun ṣe gbogbo ẹ̀, tó bá wò ó, tí wọ́n bá ní kí ni wọ́n ń ṣe ń bẹ̀ yẹn, wá ní orí burúkú ni. Ta ló ń ṣe? Wá ní olórí burúkú ló ń ṣerú ẹ̀. Mo ti dáhùn ìbéèrè ń bẹ̀ yẹn pé ó wá ṣe orí burúkú lórí social media. Dánilẹ́yìn kejì ni pé oníṣòwò ń gbé àlè. Ìbéèrè tó béèrè nìyẹn o. Oníṣòwò ń gbé àlè. Má ní rárá o gbé àlè, wọ́n gbé ẹ ní àlè ni. Tí wọ́n bá ní wọ́n gbéyàn lálè, ìtumọ̀ ẹ̀ ní pé tí a bá níyàwó ńlé, right? Bí Láti ṣe níyàwó ńlé, tí ìyá Amúdá wà ńlé ẹ̀, ìyá ọlọ́ọ̀lẹ̀, ìyá Ayọ̀mídé wà ńlé ẹ̀. Nígbà tí Ayọ̀mídé wà ní 10 years, ìwọ dúró kọ́nà, ọmọ yẹn ń sọ pé àwọn ti mọ̀ ẹ́ láti kékeré, làwọn ti mọ̀ ẹ́ pé òun ń dó bàbá wọn. Àlè ni o, wọ́n gbé ẹ ní àlè. Ọmọ yẹn ní láti kékeré làwọn ti mọ̀ ẹ́ pé ó wà ń bì kan, àlè ni o. The same way tó o ṣe fún Mùnírù, ó rò pé àgbàgbé ti Mùnírù náà, ìwọ fúnra ẹ náà ló wá sọ̀rọ̀ yìí, wá gbọ́ ilé jẹ́ ń bẹ́ pílẹ̀ kó gbọ́, wá gbọ́.
Bàbá ẹ. Ọlá ẹ̀yin kan làbíkẹ́ ń jẹ lórí social media. Number one, grandma Mami Aláṣàbí. Ẹ̀yin náà fẹ́ sọ̀rọ̀ PRP. Àfọ́sà Ṣìtù. Àtàwọn olólùfẹ́ mi. Àwọn tí wọ́n fẹ́ sọ̀rọ̀ máa ní pé.
Ẹ dúró, ẹ dúró, ẹ sọ̀rọ̀ kan sìn kò yé mi. Ẹ ní nǹkan kan ti pa yín pọ̀ rí.
Ó kópa wá pọ̀.
Ó gbọ́.
For the fact pé ó kópa wá
Dúró létí ọmọ wèrè gbẹ́nu ẹ sọ̀hún, jẹ́ ń jí sẹ́yìn káwọn èèyàn gbọ́ dáadáa. Ò ń béèrè béèrè, oníṣòwò ń gbé ìgbésí ayé onínàbì, oníranù. Ó gbọ́ mi, Lizzy. Ìbéèrè tó o béèrè lọ́wọ́ wa ń bì ní ìwọ náà gbọ́ ọ̀rọ̀ yẹn o. Má gbọ́ o, jẹ́ ń tú lọ́bẹ̀.
Ṣé mo gbé wayward life?
Oníṣẹ́ o gbé wayward life. A ti ka oríṣiríṣi àwọn ọkùnrin tí wọ́n fi ẹ́ ṣe àlè. Oníṣẹ́ wọ́n gbé àlè. A ní rárá, ìwọ ò lè gbé àlè. Wọ́n gbé ẹ ní àlè. A dẹ̀ ti ka àwọn ọkùnrin, a rí pé wọ́n níyàwó ńlé. Wọ́n wá fi ẹ́ ṣe sáré wá. Wọ́n fi ẹ́ ṣe àlè. Ó wá ń dààmú ilé wọn.
Èyí tó yẹ kó concentrate lórí àwọn ìyàwó wọn àbí ìyàwó wọn. Ìwọ ń divide wọn pé no, bó ṣe ń fún wọn ní attention àṣàlẹ̀. Wọ́n ń fún wọn ní more attention àṣàlẹ̀ ju àwọn ìyàwó ilé wọn lọ. Ó wá ní ṣé o gbé wayward life? Ìdí tí mo fi mú ọ̀rọ̀ yìí wá nìyẹn. Gbàgbọ́.
Àwọn olólùfẹ́ mi. Àwọn tí wọ́n fẹ́ sọ yẹn máa ní pé.
Ẹ dúró, ẹ dúró, ẹ sọ̀rọ̀ kan sìn, kò yé mi. Ẹ ní nǹkan kan ti pa yín pọ̀ rí.
Ó kópa wá pọ̀.
Ṣé gbọ́? A tún béèrè lọ́wọ́ ẹ̀ pé ọ̀rọ̀ yẹn ò yé mi o. Can I imagine? Ẹni tó ń jáde ní 2025 tó wá ní ṣóun gbé wayward life, ṣóun ṣe léyìí, òun ló ń pronounce ń bì í pé òun àti èèyàn ó kó pọ̀ wọn pọ̀. Tá a bá béèrè, èèyàn wo ló máa ní mò ń fẹ́ lágbájá, eléyìí náà ń fẹ́ lágbájá, ó kó pa wọ́n pọ̀, ó dẹ̀ wá sí orí social media nítorí pé kò ní tìjú, nítorí pé ajá ni, nítorí pé kò wọ́ pé wọ́n kò wá sọ ohun tìjú ni. Ká wá wo irú ẹni bẹ́ẹ̀, ó fẹ́ máa pọ́n rẹ̀. Gbọ́ nǹkan tó wí o, àkọ́kọ́ nǹkan tó wí nì, gbọ́ gbọ́, ó ní receipt, gbọ́.
Ṣé mo gbé wayward life? Ṣé mo ń fọkùnrin kiri?
Ó ní ṣòwò gbé wayward life. Àǹtá bá kà lé ní àáká méjì, àáká mẹ́ta, àpòrọ̀ mọ́. Irọ́ yẹn náà nípamọ́ là á gbìyànjú pé má parọ́ mọ́ o. Ṣùgbọ́n nínú àwọn ọ̀rọ̀ tá à ń sọ, ó clear pé oníranù ni. Nínú àwọn ọ̀rọ̀ tá à ń sọ, ó clear pé onínàbì ni. Nínú àwọn ọ̀rọ̀ tí à ń sọ, ó clear pé àwọn obìnrin tí wọ́n ń fi abẹ́ dalé onílérú ni. Kéèyàn wá jáde, ó wá bóòdì pé ó kópa yín pọ̀ gbọ́.
Àti àwọn olólùfẹ́ mi. Àwọn tí wọ́n fẹ́ sọ yẹn máa ní pé.
Ẹ dúró, ẹ dúró, ẹ sọ̀rọ̀ kan sìn, kò yé mi. Ẹ ní nǹkan kan ti pa yín pọ̀ rí.
Ó kópa wá pọ̀. For the fact pé ó kópa wá pọ̀, kó ọ̀rọ̀ mi ò sí lẹ́nu ẹ̀. Ìgbà
Sọ́ni pé ìyẹn náà ó ti answer area yẹn. Tá a bá ń sọ̀rọ̀ ń pa ṣó gbé wayward life. Ìwọ náà ló ń fúnra ẹ ní answer. Ẹ́ nǹkan tó ń tẹ̀ láti sọ ní pé ṣé mọ̀ pé mo sọ pé ìgbà kan wà sẹ́ẹ̀ á dúró pé ẹni pé mo ò ṣe ránù. À ń gbogbo àwọn nǹkan tá à ń kó jọ yìí pé ó ṣòpó oníranù ni. Kéèyàn gbọ́, ìwọ ò gbọ́ bẹ̀ yẹn gbọ́.
Olólùfẹ́ mi. Àwọn tí wọ́n fẹ́ sọ yẹn máa ní pé.
Ẹ dúró, ẹ dúró, ẹ sọ̀rọ̀ kan sìn, kò yé mi. Ẹ ní nǹkan kan ti pa yín pọ̀ rí.
Ó kópa wá pọ̀. For the fact pé ó kópa wá pọ̀, kó ọ̀rọ̀ mi ò sí lẹ́nu ẹ̀.
Ṣàrígbó níranù ni. Gẹ́gẹ́ wá bẹ̀rẹ̀, ṣé ìwọ lè jáde gẹ́gẹ́ bí obìnrin? Nǹkan tó fẹ́ fi sórí àwọn èèyàn nígbà wọ́n á máa wò pé she is too pious. Mọ nǹkan táwa ń sọ ní pé ó dáa ká sọ reality pé tó bá ní o fẹ́ lágbára, o fẹ́ tẹ̀mẹ̀jù, tó bá ń sọ pé ẹ nígbà yẹn ni nígbà tó ṣe ọ̀sùn ni, I understand yẹn. But kò tí ì yọ kúrò pé ìranù náà ni, póníranù ni ẹ́. Nǹkan tí wọ́n máa bèrè ní pé èèyàn lọ sí ọ̀dọ̀ babaláwo, Karamu Tairu kò dé pé èèyàn lọ sí ọ̀dọ̀ babaláwo, máa gbọ́ o, ẹnu ẹ̀ ni ó fi sọ o, wọ́n wá fá irun abẹ́ ẹ̀.
Lẹ́yìn tí wọ́n fárun abẹ́ ẹ̀, wọ́n wá sí gbẹ́rẹ́ sí i. Ìwọ ò mọ̀ pé irinṣẹ́ ìranù ni gbẹ́rẹ́ tí wọ́n sín sí ẹ̀. Babaláwo tó ṣe fún ó ní purpose kó fi gbẹrù. Ẹni bá dẹ̀ máa gbẹrù lórí ọkùnrin, ó gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ ṣèranù. Ẹni tí wọ́n sín gbẹ́rẹ́ sí lábẹ́, ó fẹ́ gbẹrù lórí ọkùnrin, kò ń ṣe pé á jókòó, á wò pé á wo gẹ̀rẹ̀jẹ̀. Ṣárí gbogbo àwọn period yẹn náà, gẹ̀rẹ̀jẹ̀ kọ́ ló ń wọ̀ o. Gẹ̀rẹ̀jẹ̀ tó ń wọ̀ ń sìn, ó ní purpose, right? So ó wá jáde ká wò pé irú Lizzy sórí ẹ̀ ò pé ni. Ìwọ náà gbọ́ gbogbo nǹkan tó ń sọ, ìwọ náà tún gbọ́ gbọ́ fún rẹ̀.
I settle down with Ààrẹ. Ṣé mo gbé wayward life?